Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Kí ọlá má wọlé. Tí ọkùnrin yìí bá ràn mí lọ́wọ́, ó ranra ẹ̀ lọ́wọ́. Tí ó bá ranra ẹ̀ lọ́wọ́, kò ranra ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n tó bá ranra ẹ̀ lọ́wọ́, mo kí kú oríire. Ọmọbìnrin yìí, má dàá kọ ara rẹ o. Kí ló ṣẹlẹ̀? Kálẹ̀, súnmọ́ kí nínú díẹ̀ sí, ẹ máa gbé súnmọ́, sọ̀rọ̀ sókè dáadáa.
Ẹ̀ka ẹ̀.
Ẹ kálẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí mo wà ní kékeré, mo gbọ́ tí daddy mi náà sọ pé ìgbà táwọn ṣẹ̀ṣẹ̀ bí ní pé kó pẹ́ táwọn bí mi tán, àwọn àti mummy mi pé àwọn jọ ọjà. Ó dà pé mo ṣàṣọ mummy mi mọ́lẹ̀ sá. Èèyàn kan tó jẹ́ pé ìyàwó ẹ̀gbọ́n wọn, ó wá lọ sílé ìyá mummy mi, ó lọ pe mummy mi wá. Wọ́n sá mú mummy mi, wọ́n gbé wọn lọ, èmi àti wọn ń pé mo kéré nígbà yẹn. Nǹkan tí mummy mi fi wá mú mi wá sọ́dọ̀ daddy mi, wọ́n ní àwọn mọ́ rí spirit wọn tí pé yóò mọ yọ sí àwọn táwọn bá dá jókòó nínú ilé. Wọ́n sá mú mi wá sí ọ̀dọ̀ daddy mi. Bóyá bí 8 years àbí 9 years old mo wà nígbà yẹn. Daddy mi mọ̀ bá mi sùn.
Ẹ how many years?
Bóyá 8 àbí 9 wọ́n ní mo wà nígbà yẹn.
Daddy yóò máa ṣe kí ni?
Wọ́n ń bá mi sùn.
Ok, tẹ̀síwájú.
Wọ́n bá mi sùn. Àbúrò mi ọkùnrin kan wá mọ̀ níjọ́ kan sá. Àyà mi wá ń já pé à, bó ló ṣe mọ̀? Mo sá parọ́ fún ọmọ ní pé irọ́ ni kíní kan. Ìgbà tí mo sá parọ́ fún àbúrò mi sá. Mo sá lóyún nígbà tí daddy mi bá mi sùn. Mo lóyún.
Ah! Daddy ẹ fún ọ lóyún? Nígbà wo?
Bóyá 2023.
Ok, oyún yẹn ń kọ́?
Mo bàjẹ́.
Ta ló bàjẹ́?
Àwọn.
Sọ̀rọ̀, ta ni?
Daddy mi.
Olóyún fún daddy ẹ̀, daddy ẹ̀ bàjẹ́. Sẹ́yìn ọ̀kan náà ni?
Bẹ́ẹ̀. Oṣù 4.
Oyún oṣù 4. Ah! Daddy ẹ fún ọ lóyún, wọ́n wá bàjẹ́.
Bẹ́ẹ̀.
Oyún oṣù 4. Ṣé lẹ́yìn ìgbà yẹn wọn ò ṣàtúnmọ́ ọmọ?
Wọ́n sún mọ́ mi.
Wọ́n tún súnmọ́ sóòtún lóyún padà sá?
Mi ò lóyún padà.
Kí ló dé tó wá wá báyìí? Ta ló fẹ́ kó bá daddy ẹ? Ta ni daddy ẹ ṣẹ̀ tó ní kó sọ? Kí ló tó sọ látọjọ́ yìí tó ṣẹ̀ wá sọ lónìí? Kí ló ṣẹlẹ̀ gan?
Ibi tí à ń gbé, n mọ ibi kankan, n mọ ibi kankan pé mo lè lọ. Àbúrò mi obìnrin náà mọ̀. Àbúrò mi obìnrin ó ń gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n daddy mi. Ó wá sọ fún ẹ̀gbọ́n daddy mi.
Ọmọ ọdún mélòó ni ọ báyìí?
16 years old.
16?
Yes.
Àti ọdún mélòó wọ́n sì ti ń bọ̀ sùn?
Bóyá bí 8 àbí 9.
Àti ọdún 8 sọdún 9. Wow.
Tòun tó ló ṣe. Kọ́kọ́rọ́ alátẹ. Àfàìmọ̀ kọ́kọ́ bí ó ti báyà gbé o. Kọ́kọ́rọ́ alátẹ. Àfàìmọ̀ya káyà bí ó ti.
Ibi ayé kú sí ẹ ò rí nǹkan, ẹ̀yin èèyàn. Ibi ayé kú sí ẹ ò rí nǹkan. Ibi ayé kú sí ẹ ò rí nǹkan. Bàbá fún ọmọ ẹ̀ lóyún, oyún doṣù 4 lára ọmọ, bàbá lọ ṣẹ̀. Bàbá ṣẹ́ oyún tán, ó tún tẹ̀síwájú, ó sì tún bọ́mọ rẹ̀ lò. Ìgbà wo ni wọn ò tó ṣe mọ́? Àbí wọ́n ṣe é dì sí ni?
No, ìgbà tí àbúrò mi sọ fún ẹ̀gbọ́n daddy mi, ẹ̀gbọ́n daddy mi wá mú mi. Torí ìjọ́ tí àbúrò mi sọ fún ẹ̀gbọ́n.
Ìgbà wo ni wọn ò ṣe mọ́?
Torí àti pa àti ìsọdún. Ìgbà tí ẹ̀gbọ́n wọn mú mi kúrò ńbẹ̀ náà ni mo ti bá mi ní nǹkan kan papọ̀.
Lọ́dún o?
1-1 tá a ṣe lọ yìí.
Oníkálukú àbí tiẹ̀ lára. Kọ́kọ́rọ́ alátẹ. Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn.
Irọ́ ni jọ, mọ̀ ń bọ̀, irọ́ ti pọ̀ jù.
Kàrí sà.
Ẹ súnmọ́ kínní yẹn. Ṣé parọ́ fún mi àbẹ́ sòótọ́?
Màá sòótọ́.
Ṣé ẹ mọ̀ mi dáadáa?
Mo máa ń gbọ́.
Ṣé ẹ mọ̀ tí máa dùn mí? Kí ni?
Irọ́.
Irọ́ ló máa ń dùn mí.
Ẹ sọ̀rọ̀ sókè. Wọ́n ti ẹ̀kọ́ lẹ́tà nígbà tó tiẹ̀ jẹ́ pọ̀ ọ̀gá wọn, ọ̀gá àwọn tí ọ̀gá àwọn tí ń sọ àwọn ẹlẹ́wọ̀n lágòdì, nígbà pé ìyá rẹ̀ kú, wọ́n sàn kọ lẹ́tà sí mi pé àwọn ò rí customer látijọ́ yìí o, àwọn ò rí kí n mú yàn wá o, àwọn ò rí kí n mú yàn wá o. Kí ló ṣẹlẹ̀ gan? Ṣé lóòótọ́ lọmọ yìí sọ àbírọ́?
Lóòótọ́ ló sọ, àmọ́ láfikún, òun náà lè fi tiẹ̀ kún, mi lè parọ́.
Lóòótọ́ lẹ fún lóyún?
Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ lẹ fún lóyún?
Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ lẹ bá a ṣe? Má mi rí wọn ní
Ẹ̀yìn parọ́ mi rí.
Ṣé lóòótọ́ lẹ fún lóyún?
Bẹ́ẹ̀ ni.
Sọ̀rọ̀ sókè.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé lóòótọ́ lẹ bá a ṣe?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin lẹ fún lóyún?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ bá a ṣe?
Bẹ́ẹ̀ ni.
Na you born am and na you okay. Ẹ níyàwó nù lè ní?
Mi ṣe rí, mo níyàwó, pé mi níyàwó.
Kí ni a bá débẹ̀?
Àwọn ìyàwó mi wọ́n ti lọ. Gbogbo ìgbà tó dẹ̀ kú àwọn ọmọ yìí wá, torí ìyàwó méjì náà ni mo ní. Gbogbo ìgbà tó kó wọn wá ń gbà, Èkó la jọ ń gbé, èmi àti ẹ̀, èmi àti ìyá wọn. Òun àti ìyáálé mi, ìyá mi lè ń bá jà. Tí mo dẹ̀ rí pé ìyá mi lè nà ni mo fi mú yẹn pé kó má pààyàn sí mi lọ́rùn. Ìyàwó ẹ̀gbọ́n mi ló sá lọ sí ọ̀dọ̀ àwọn ilé tó ti lọ pe ìyá wọn wá, ìyá tó bí òun. Láti ìgbà yẹn.
Ṣé ẹ mọ̀ pé èèwọ̀ ni?
Mi mọ̀ tí mo lè sọ láàárín torí mi, èmi gangan kò yé. Ìyàwó mi á wà lẹ́gbẹ̀ẹ́ mi, ṣé bó ń ló jókòó yìí. Ìyá wà lẹ́gbẹ̀ẹ́ mi. Nígbà tó tó time kan, yàrá méjì la sá ń lò. Wọ́n á sùn lọ́tọ̀ ni.
Bó lẹ ṣe wá máa dọ́dọ̀ ẹ̀?
Ní gbogbo ìgbà tí mò ń sọ yìí, bí kán sùn sọ́dọ̀ wa náà ni. Tí ẹ dẹ̀ rí sà.
Ìyàwó yóò sì wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ sì máa bọ́ ọmọ yín sùn.
Ẹ máa gbọ́, no, ìyàwó mi gan ti sọ rí fún mi pé kí n má jẹ́ kó máa sùn tì mí. Tó ti yé, torí mi ti sùn. Lóòótọ́ mo máa ń Ṣe fàájì díẹ̀.
mú nǹkan.
Èmi ti sùn kó tó máa ṣàlàyé fún mi pé n bá sùn. Ó kàn ní pé ìgbà tí màá fọwọ́ kan, mo kàn lájú pé ta ilé mo tì dànù. Ó ti yé sà. Àwọn ìgbà tí ó dẹ̀ di wípé èmi àti yẹn, òun náà wà pẹ̀lú mi, ó travel torí kò bímọ fún mi. Àtìgbà tó ti travel yẹn, ẹ máa ń wálé lọ́dọọdún, àwọn ọdún Èkó wá sí Ìbàdàn.
Kí ni wá dórí ọmọ yín? Ìtàn yín ò yé mi mọ́, ẹ ti dojú ẹ̀rú.
N kò, bí mo ṣe wà yìí, mi lè purọ́ tí n bá sọ pé ó yé mi àbí nǹkan mo fi ṣe ni, ó kú mi ó kọ́ lọ́hùn.
Ṣé àjọ àjẹ́ lẹ fi ṣe?
Mi fi ṣe nǹkan sẹ́.
Bó lọmọ yín ṣe wò yín at the age of 8, 9 years?
Ah. Nígbà gan, kì í síbẹ̀ mò ń gbé.
Ní bó ló ṣe wá ń ṣẹlẹ̀?
Pàrà gangan mò ń gbé. Ìgbà yẹn mò ń wa mọ́tò lọ náírà. Tí n bá kàn wá síbẹ̀ yẹn, tí mo wá fún wọn lówó, màá máa lọlé padà. Ìyẹn wà ní líta mẹ́rin. Nǹkan kan yẹn, mo kàn kúrò nínú ilé yẹn ni, níta mẹ́rin. Nílé ọ̀dọ̀ ọmọ mi, èmi àti ìyẹn ń gbé tẹ́lẹ̀. Ó yẹ di pé mò ń sùn ní Agúgù nìyẹn.
Ibi tó ń wà.
Hmm?
Ibi tó ń wà.
Ẹ níbi tó ń wà àtàwọn àbúrò ẹ̀. Débi pé mò ń sùn sí ibi ibẹ̀ nìyẹn. Ìgbà tí ìyàwó mi tí mò ń sọ yìí tó pè mí, tó sọ fún mi, òun gan yóò yé mi pé à, nǹkan tó wà nílẹ̀ yìí kò ṣe ojú la, mi lè purọ́ bí ó ṣe ṣẹlẹ̀ náà nìyẹn sà.
Ni wàá lọ ṣẹ́ oyún fún un.
Mi mọ̀ pé ó lóyún gan. Sóyè àbá, mi mọ̀. Èmi kàn, èmi bá ti lọ, èmi kàn wò pé kí ló mú ọ bí kó máa sùn, kí ó fẹ́ ṣe nǹkan. Èmi lè mí mú lọ sí nọ́ọ̀sì tí èmi máa ń ra òògùn lọ́wọ́ ẹ̀ torí tó bá rẹ́ mi, ìyẹn ló tẹ̀sẹ̀. Ìyẹn ló sọ fún mi pé à, oyún ti wà ní ara ọmọ yìí. Ah! Lóyún wà lára ẹ̀, ẹ̀rù bá mi pé à, ṣé ayé lè wá ń gbọ́? Torí màmá mi gan rè àgbàlagbà ni kò gbọdọ̀ gbọ́.
Màmí yín kọ́ báyìí?
Ìyá sì wà.
Wọ́n tó age wo?
Wọ́n ti wà ní bíi 95.
Tí wọ́n sábì àwọn ọmọ mi?
Hmm?
Wọ́n bí àwọn ọmọ mi?
Àwọn bá àwọn ọmọ mi.
Tí wọ́n ṣe ẹ máa lọ́dọ̀ mọ́ mi gbogbo gbà?
Ibẹ̀ mò ń gbé báyìí, ibẹ̀ kọ́ mò ń gbé tẹ́lẹ̀ àti òsì gbogbo nǹkan bá náà ni.
Ẹ̀ta ni ó wàá ṣàlàyé fún wọn tí wọ́n fẹ̀rọ̀ sọ fún wọn tí wọn ò fi ní kú kẹ́ ẹ tó dé? Torí ẹ̀ ń lọ rìn àjò báyìí o.
Problem tí mo ní náà nìyẹn, ẹ ṣàánú fún mi. Èmi náà ni mò ń tọ́jú wọn, àṣìṣe ni n sì irú ẹ̀rí láyé bí mo ṣe wà.
Ṣé tí ẹ rí ní tí ẹ ro tí yóò mọ báyìí, mò ń ro ti màmá pé ta ni ó dúró tì wọ́n tí wọ́n lọ túfọ̀ fún wọn lálẹ́ yìí ní ìsìnkú ọmọ wọn ń lọ àwọn ibì kan bó òun ò ṣe ní kú kẹ́ ẹ tó dé.
ṣe Ah, ọwọ́ Ọlọ́run ló wà.
Ọkọ lóyún.
Bíọ́lá.
Mr. Biola, ṣé àwọn ẹ̀gbọ́n yín kọ́?
Ẹ̀gbọ́n mi rí náà lájọ wá yẹn.
Ẹ̀gbọ́n yín náà lẹ́jọ́ wá yẹn. Ok, yóò lè sọ fún màmá ńlé ni o, yóò lè sọ fún màmá ńlé ni o. Yóò sọ fún màmá ńlé tó bá tọ́ àti àwa kọ́ la ńgbà bá dọ́dọ̀ àwọn tí wọ́n ti ń retí wa, ńgbà bá dọ́dọ̀ wọn, àwọn ó sọ ibi tí tó bá yẹ kẹ́ ẹ lọ bá màmá ńlé padà, ó bá sì jẹ́ pé kẹ́ ẹ dúró ńbẹ̀ náà ni wọ́n ó. Títílọlá, Títílayọ̀ Àkàndé, Títílayọ̀ Àkàndé, ẹ mọ̀ pé NAHCON lòún bá lọ, àjọ NAHCON lòún bá lọ. Nígbà tí àwọn NAHCON bá tó dé náà ní Títílayọ̀ Àkàndé ó tó dé. Tọ́ bá dẹ̀ jọ dé, àwọn méjèèjì náà ni olówó mi ó jọ kó wọ Jímọ̀ lẹ́ẹ̀kan náà. Kò yé yín, òun náà fẹ́ẹ́ dé, ẹ̀mí òun gan ti wà Nàìjíríà. Ọlá o, ẹ bá ń pe Ọlá, ẹ bá ń pe Ọlá, ẹ bá ń pe Ọlá.
Kò lè papọ̀ mọ́ra wọn.
Mr. Abiola àbí Mr. Abiola, ẹ dìde fúnra yín, ẹ ga sókè. Ẹ kí lẹ sọ? Ẹ̀hẹ́n, Ọlá máa bá a mú ọ lọ pé àwọn àǹtí kí ló kọ tiẹ̀? Má dàkọ ẹ, má dàkọ ẹ. Ìwọ náà dìde, dìde. Ọlá máa bá ń kó wọn lọ. Àfọlọ́run sì yín o, àfọlọ́run. Ẹ má ti dáhìn torí pé ẹ já ṣe báyìí. Ẹ̀yin ẹ jókòó, ẹ jókòó bẹ́ẹ̀ ná, ẹ jókòó bẹ́ẹ̀. Ó dà pé ó súnmọ́ kó jẹ́ méjì lálẹ́ yìí, kódà ó súnmọ́ kó jẹ́ mẹ́ta. Jẹ́ kọ́ mọ òun máa lọ ọ̀tá ń tiẹ̀, jẹ́ ó máa lọ ọ̀tá, jẹ́ ó máa lọ ọ̀tá ń tiẹ̀, jẹ́ ó máa lọ ọ̀tá, jẹ́ ó máa lọ ọ̀tá, jẹ́ ó máa lọ ọ̀tá ń tiẹ̀.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.